Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Ah, girl kan ló kàn bá mi sọ̀rọ̀, bí ọmọ ló jẹ́ sí mi. Ó wá ní òun tí ń befriend ọkùnrin yẹn, fiancé òun, for like 8 years nísìnyí. Pé wọ́n ti mọ̀ òun nílé ẹ̀, pé ó ti fòun hàn bàbá, ó ti fòun hàn ìyá ẹ̀. Pé tóun bá dé bẹ̀, ìyàwó mi, ìyàwó wa làwọn most of the family máa ń pè òun. Pé but kò tí propose òun. Pé every time wọ́n á sọ pé kóun fún òun ní time. Pé òun máa ṣe, òun máa ṣe, òun máa ṣe. Pé then upon everything, pé òun tó wá fi gbogbo ara 100% trust ẹ̀. Pé because ìgbà míì òun ò kí ń rí, ìgbà míì tóun bá pè kò ní dáhùn lóhùn. Pé but ọkàn òun tún wá balẹ̀ o, torí àwọn family ẹ̀ pé ìyàwó wa, ìyàwó àwọn àbúrò ẹ̀, ìyàwó wa. Wọ́n á ní kí n sọ̀rọ̀ lórí slang àwọn Naija tó máa ń pè wá ní ìyàwó àwọn, especially tí a bá ń fẹ́ ọmọ wọn àbí family wọn. Wọ́n ń pè ní ìyàwó wa doesn't have any meaning. It happens to a lot of us. A lot of us tá wà yìí láti go through irú nǹkan bẹ́ẹ̀ yẹn rí. Tó jẹ́ pé a máa mọ family ẹ̀ tá ń fẹ́. Wọ́n máa ní ìyàwó mi, wà á délé wọn, wà á bá màmá ẹ̀ bí tó ti ń ṣe iṣẹ́, wà á help wọn. Wọ́n lè máa fọṣọ lọ́wọ́, kó gba aṣọ lọ́wọ́ wọn. Tó bá ń lọ sọ́dọ̀ wọn, ò ní ṣọ́wọ́ òfìfo lọ, wà á ra oúnjẹ lọ fún wọn, wà á fún wọn lówó. Ìyàwó mi tó ń pè yẹn, ó máa ń kó síyàn lórí nígbà mi, but kò mean anything. Nǹkan tí mo sọ fún nìyẹn. Mi ò sọ pé kó fi, mi yẹ pé mo sọ pé kó fi ẹni tó ń fẹ́ sílẹ̀ o, but kó wá jókòó tì pé àwọn family ẹ̀ ń pè ìyàwó mi. Ìwọ mọ̀ bóyá ìwọ nìkan kọ́ ló ń pè ní ìyàwó wa. Àwọn ọ̀rẹ́ ẹ̀ náà tó bá dọ́dọ̀ òun, tó bá lọ kí, bóyá ó ń gbé pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀, wàá se oúnjẹ, wàá wọ kitchen, àwọn ọ̀rẹ́ ẹ̀ náà máa ní ìyàwó wa, ìyàwó wa. Wọ́n máa rẹ́rìn-ín. O ò mọ̀ bóyá ẹ tó bí mẹ́rin lọ́wọ́ ẹ̀ tó jẹ́ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni days tẹ máa lọ síbẹ̀ tí wọ́n ń pè ní ìyàwó wa náà. Because sometimes it's difficult for us to know who genuinely love us. Bóyá ọkùnrin yẹn fẹ́ fẹ́ wa. Even wọ́n fòrùka sí wa lọ́wọ́ nígbà mí pàápàá, a mọ̀. Ẹlòmíì á engage yàn, ẹlòmíì ti wà lórí engagement sí tó ti engage ara wọn, ó ti ju 10 years lọ. Ó sì ń gbé engagement ring yẹn sọ́wọ́. For 10 good years, man yóò tí propose. Ọlọ́run máa mú gbogbo wa. But ẹ má yẹ ká máa wà carried away àwọn ọmọ wa sí. Torí èèyàn kan, àwọn family ẹ̀, màmá ẹ̀, àwọn aunties ẹ̀, ìyàwó wa, ìyàwó wa. Ẹni tí wọ́n bá nájà nìyàn ń wò, yàn wá ariwo ọjà. Who is that person to you? Is he faithful to you? Does he care for you? Is he loving to you? Ìwọ tó bá love you through the actions o, not through words o. But a lot of obìnrin ló ti wà depressed nísìnyí, wọ́n ti go into depression. But wọ́n ti waste time wọn lórí àwọn ọkùnrin míì tó jẹ́ pé wọ́n kàn máa sọ pé ìyàwó mi, ìwọ nìkan ni máa fẹ́, just words. A lot of àwọn obìnrin ìgbà míì, I don't know what the problem is. It's like we don't have any self-esteem. Then sometimes we cannot blame us too, because with that marriage in Nigeria, wọ́n believe pé o lè survive. That's why, even including me, I want my kids to be married, but finding the right man ńkọ́, finding somebody that loves you, because a lot of àwọn ọmọ wa tó wà married nísìn, a lot of them are not happy in the marriage. It's like pé ń pàwọ́ la push wọn sí ni. Ẹgbẹ́ kan ti marry, ìwọ náà lọ marry. Wọn ò dẹ̀ ní lè sọ fún wa nǹkan tójú wọn ń rí níbẹ̀ ńsìn. And some of them, they will tell us pé, "Mom, did you see? Dad, did you see? Because I told you I'm not ready." Mo rí kan sí tí bàbá ẹ̀ sọ pé kó má wá kí òun mọ̀ tí tó bá mọ́kọ wá. Bí ẹni pé tí wọ́n bá ti lọ́kọ, gbogbo ìṣòro ayé èèyàn ó ti tán nìyẹn. But tó bá ń pè ní ìyàwó wa, ìyàwó wa, Don't get carried away o. Ẹni tó ń fẹ́ yẹn ni kó rọra máa wò, kó wo bó ṣe ń ṣe sí ẹ. Then how many years lẹ fẹ́ fi ṣe engagement kẹ́ tó fẹ́ra yín sílé? Àdúrà náà ni pé kọ́lọ́run ṣe yín lọ́kọ àti aya ara yín, kẹ́ nífẹ̀ẹ́ ara yín dénúdénú. Ọlọ́run ò ní mú gbogbo wa o, but don't get carried away because people are calling you "my wife, my wife." It doesn't have any meaning. Àìmọye èèyàn tó ti pè ní "my wife" for 10 years, wọn pàpà fi onítọ̀hún yẹn o. Ó tún padà ní from square kínní kan, ó tún bẹ̀rẹ̀ láti square one ni. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdé ní bọ́jọ́ lọ́jọ́ lọ. But sometimes you have to pay attention ṣe tá à ń fẹ́, ṣó nífẹ̀ẹ́ wa. Actions dẹ̀ ló máa show wa, kì í ṣe ọ̀rọ̀, kì í ṣe pé wọ́n send card síyàn or write poems. Ẹlòmíì, ẹnu wọn dùn gbẹ̀gbọ́n, fi ṣúgà sẹ́nu wọn ni, but wọn ò ní nǹkan kan ṣe, wọ́n kàn máa waste time olúwa ẹ̀ ní. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ̀ ní bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.